Praise the name of the Lord.
Hallelujah.
We give you glory, Lord, as we worship you. We give you glory, Lord, as we honor you. You are wonderful. You are worthy, oh Lord. You are wonderful. You are worthy, oh Lord. Àfúyẹ́ gẹ́gẹ́ tí ò ṣe é gbé o. Jìgìnì jìgìnì tó ju àtẹ ìlẹ̀kẹ̀ lọ. Kábíyèsí o, mo ṣèbà rẹ. Ọba tó ju gbogbo ọba lọ. Àfúyẹ́ gẹ́gẹ́ má má ṣe é gbé o. Jìgìnì jìgìnì tó ju àtẹ ìlẹ̀kẹ̀ lọ. Kábíyèsí o, mo ṣèbà rẹ. Ọba tó ju gbogbo ọba lọ. Mo ṣèbà rẹ o, mo ṣèbà rẹ. Mo forí balẹ̀, mo káwọ́ sókè. Mo ṣèbà rẹ o, mo ṣèbà rẹ. Nírẹ̀lẹ̀ ọkàn mi ni mo wá rí. Kábíyèsí o, mo ṣèbà rẹ. Ọba tó ju gbogbo ọba lọ. Mo ṣèbà rẹ o, mo ṣèbà rẹ. Mo forí balẹ̀, mo káwọ́ sókè. Mo ṣèbà rẹ o, mo ṣèbà rẹ. Nírẹ̀lẹ̀ ọkàn mi ni mo wá rí. Kábíyèsí o, mo ṣèbà rẹ. Ọba tó ju gbogbo ọba lọ. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ. Thank you, Father. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ. Ayérayé. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ o. After all you've been through, àyè ọpẹ́ padà yọ. Mọ̀mí Esther Alájìkí ló ń dúpẹ́. Ọlọ́run dára sí yín, dára sí ilé. Ó dá yín sí, ẹ ṣe 10, ẹ ṣe 20, ẹ ṣe 30, ẹ ṣe 40, ẹ ṣe lọ́gbà ẹ̀wọ̀n, ẹ ṣe nínú pósí, ẹ ṣe ní mọ́ṣúárì, ẹ wà láàyè, ẹ wà láàyè, ẹ ò sọmọ nù, ẹ ò sọkọ nù, ẹ ò sọ lẹ́nu, ẹ ò sọ ohun gbogbo nù. Mo dúpẹ́, àyè ọpẹ́ yọ o. Mama David, Samuel, Michael, hey, ẹ ṣé Alábí, àyè ọpẹ́ yọ. Ọba àwọn ọba, ẹ ṣé, àyè ọpẹ́ yọ o. Pastor Mrs. Esther Olúyẹmí, after all you've been through, Mama Dada, àyè ọpẹ́ padà yọ. Mọ́mí ló sọ pé onídúró mi, ẹ ṣeun o. Hey, hey, ẹ ṣé o, bàbá àgbà. Ẹ jẹ́ kí mọ́mí Esther kó sunkún lórí David, lórí Samuel, lórí Michael, lórí Àlàbí. Ayérayé, ò ṣé o, bàbá dáadáa. Ò ṣé o, bàbá dáadáa. Ò ṣé o, bàbá dáadáa. Pastor Mrs. Esther Olúyẹmí Alájìkí ló ń dúpẹ́. Ó gbà kọ́ sọmọ nù, ó gbà kọ́ sóhun gbogbo nù, wọ́n wà láyé. Ẹ máa ṣe fún ààbò o, ẹ ṣe fún ìtọ́jú, ẹ ṣe fún ìpamọ́ o, onídùúró wọn. Gbogbo ìgbà tí àìsàn dé, ìwọ lòun dúró fún wọn. Gbogbo ìgbà tí ìjì dé, ìwọ lòun ká ibi dànù. Ó gbà kí ìjọ ya mọ́ wọn lórí lójijì. Ọfà tó ń jáde lára àwọn ọmọ ìjọ, ó gbà kó padà sórí wọn. Onídúró mi, ẹ ṣeun o. Hey, agbẹjọ́rò mi, ẹ mà ṣe wo, torí pé bó jẹ́ èèyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Thank you, Father. Bó jẹ́ èèyàn ló dúró ni wọ́n ti sá lọ ayérayé. Bó jẹ́ èèyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Lord, we say, onídùúró mi, ẹ ṣeun o. You are Yahweh. You are Yahweh.
You are Yahweh. Hey, you are Yahweh. You are Yahweh. You are Yahweh. Alpha and Omega. You are Yahweh. You are Yahweh. Jesus, Alpha and Omega. Mo ro àròjinlẹ̀ lórí ayé mi o. Mọ́mì, ibi àánú báyé rẹ̀ dé o. Àròjinlẹ̀ ni mo rò. Pastor Mrs. Esther, mo ro àròjinlẹ̀. Alájìkí lórí ayé rẹ̀ o, ayérayé. Ẹ wo bí tí àánú báyé rẹ̀ dé o, tó bá dé o. Àròjinlẹ̀ ni mo rò. Ọmọ Mrs. Florence Abọ́sẹ̀dé àti Chief Olúfẹ́mi Alábí, gbogbo wọn ń dúpẹ́ o nínú àròjinlẹ̀ tá a rò ní. Thank you, God. Àwa tó mú láti kò sí nǹkan kan tó sọ wá di bàbàrà. Ìgbà táyé gbaṣọ lára wa, ó faṣọ ńlá dáàbò wá, ó yọ wá kúrò nínú ìwòwò wọn. Ó gbà káṣírí wa ó tú. Ó fi wálé ìfẹ́ ọ̀tá wa lọ́wọ́. Ìwọ ní àánú tó gbé wa jáde látinú ẹrẹ̀ o. Àwa òkúta táwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀, ó sọ wá di pàtàkì igun ilé. Ó mà ṣe o, gbógo fọ́lẹ̀ wa. Àwa tí ò lé nìyàn, ó padà sọ wá dèèyàn o. Òkè tá lágbára gùn tó mí ẹlẹ́làgùn tá sọ̀kalẹ̀ láyọ̀. Ó ṣe o lórí Pastor Mrs. Esther. Ọlọ́run ó ṣeun, mo ro àròjinlẹ̀ o. Lórí ayé mi o. Mọ́mì, ibi àánú báyé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò. Òkè tá lágbára gùn tó mí ẹlẹ́. Òkè tá lágbára gùn tó mí ẹlẹ́. Òun lèmi ọmọ rẹ̀ gùn tí mo fàyọ̀ wá dúpẹ́. Òkè tí alágbára gùn tó mí ẹlẹ́. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Mommy Esther Alajiki. May the good Lord, may the good Lord, may the good Lord bless you. May the good Lord, may the good Lord, may the good Lord bless you. Are you ready to dance, Mommy?
Oh, yes.
Pastor Mrs. Esther, are you ready to praise the Lord? Everyone on this platform will be calling your name. Make sure you're dancing. Hallelujah.
Amen.
Come and see what the Lord has done for me. He has taken away my sorrow, now I am free. I got me brew, hallelujah, brew. One time. I got my brew, hallelujah, para. Because of Jesus, every day na shakara. Hey. Double, double, double blessing, Maria do say. Ah, hey. God, your grace and mercy is always the follow. Come and see what the Lord has done. Come and see what the Lord has done for me. He has taken away my sorrow, now I am free. Mommy, are you dancing? I got me hallelujah. Eh? Eh? I got my hallelujah. Because of Jesus. Because of Jesus, every day like yeah. Double, double, double blessing. I receive. Ah, hey. God, your grace and mercy is always the follow. Ah, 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 yeah. God has given me victory. Ah, yeah. He has given me victory. He has given me victory. He has given you victory. Come on, everybody. Dance, hallelujah. Hallelujah. Hey. Ijó ọpẹ́, ijó ọpẹ́. Somebody shout. Somebody shout.
Mommy, we want to see you dance very well. You have been praying for us. You have been blessing our lives. We want to see you dance. Anyone in charge of the Zoom, can you please make her the center of attraction? Is her name. Put her on that screen. Let us see her. Are you ready? Hey! Tó bá wá rí bẹ́ẹ̀, èmi ò mọ̀ o.
Èmi ò mọ̀, èmi ò mọ̀, èmi ò mọ̀.
Hey!
Ibi tí ìbá ti mọ́pẹ́ mi wá.
Èmi ò mọ̀ o.
Èmi ò mọ̀.
Ọ̀gọ́ngọ́. Ọ̀gọ́ngọ́.
Ọ̀gángan o. Ibi tí ìbá ti mọ́pẹ́ mi wá.
Ó ṣe mí láàánú.
Jésù.
Ẹ máa polongo rẹ̀. You were worthy.
Ọba tó ṣe mí lánàá.
Ee, àhá, máa polongo rẹ̀. Mo ránu gbà ó.
Ó ṣe mí lánàá.
Somebody give him.
Èmi àpolongo rẹ̀.
Come on, everybody.
Ọba tó ṣe mí lánàá.
Ee, àhá.
Àpolongo rẹ̀.
Mọ̀mí Dọ̀lápọ̀ Ọláoyè, ìjó yín dà. Yeah. Mr. Deji Ọláoyè, ìjó yẹn dà o. Ọba tó ṣe wá láàánú. Ee, àhá, máa polongo rẹ̀. Lord, you are good and your mercy is forever.
Hallelujah.
Pastor Ọlábímpé làwọn aládàá fún yín, ìjó yẹn dà sẹ́.
Hallelujah.
Mọ̀mí Esther, ẹ̀yin dà, ìjó yín dà, ìjó yín dà, ìjó yín dà.
Hallelujah.
Esther Liz Wilson, Esther Liz Wilson, are you dancing? Come and give him praise.
Hallelujah.
To you, Lord, oh,
Be all the glory.
we give you praise.
Be all the honor. Be all the power and adoration forevermore.
Hallelujah. To you, Baba,
Be all the glory.
Ìjú ẹ̀dẹ̀dẹ̀.
Be all the honor.
Mọ̀mí Esther, Mọ̀mí Oyè Báńgbóṣe.
Be all the power.
Ijó ni májẹ̀mú mi o,
Ẹ ṣáà jẹ́ jó.
Come on, everybody, what are you doing?
I am dancing. I am dancing.
What are you doing?
I am dancing.
Are you ready? Ijó ni májẹ̀mú mi o.
Ẹ ṣáà jẹ́ jó.
Jehovah reigns.
He reigns, he reigns.
Hallelujah. You want it. Hey. Ijó yẹn dà, ijó yẹn dà, ijó yẹn dà. Celebrant. Hey, hey. Pastor Mrs. Esther Alajiki. Jehovah reigns.
He reigns, he reigns.
Jehovah reigns.
He reigns, he reigns.
Arúgbó ọjọ́ reigns.
He reigns, he reigns.
Mọ́mí, ṣe ti ready? A dà fún yín, mo rí pé ẹ ṣì ń jó lọ. Ẹ máa gbé sókè. Ẹ gbé Ọlọ́run yẹn báyìí láti ìsàlẹ̀. Ẹ gbé. Make sure you are lifting it with us. Cameraman, can I have you here? Are you ready? Mọ́mí, ẹ gbé o, camera máa gbé yín bẹ́ẹ̀ yẹn. Yes, Lord. Are you ready? You are lifted up.
Above the God.
Hallelujah.
Above the God.
Aha. Everybody lift him up.
Above the God, God, God.
Yeah. Everybody.
Above the God.
Ekwueme.
Ekwueme.
Ekwueme. Ekwueme. You are the living God. Oh, Eze,
Eze, no one like you.
Ekwueme.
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 Ekwueme. You are the living God. Oh, Eze, no one like you.
Abọ́pẹ́ wa múyìnwá, Olúwa gbọ̀pẹ́. Bàbá mímọ́ gbọ̀pẹ́. Ayérayé nínú ayérayé o. Gbanigbani tí ayé ń sáyá. Olùpamọ́ wa, olùtọ́jú wọn. Pastor Mrs. Esther tó dá sí ló ń dúpẹ́, ó ṣe lórí ọmọ, ó ṣe lórí ohun gbogbo. Ilé ò dá oorun mọ́ wọn lọ́wọ́, wọn ò ṣe 50 lọ́gbà ẹ̀wọ̀n. Wọn ò ṣe 50 nínú pósí. Ó máa ṣe o.
Ó mà ṣe o, ó mà ṣe o, wọn ò fọwọ́ gbọ́mọ sí. O ṣé o, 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 o ṣé o. Arúgbó ọjọ́ o, gbanigbani tí ayé ń sáyà, ọ̀rọ̀ ọmọ lájò wo lódọmọ, our saviour, our healer, miracle worker, pathfinder, are you ready? Àmọ́ pé wá àmúyìn wá Olúwa. Ee, bàbá mi mọ́ gbọ́ pẹ́ sà. Oníbú ọrẹ, oníbú ọrẹ, hallelujah, oníbú ọrẹ. Báwo la bá ti fẹ́ ọ tó? Oníbú ọrẹ. We say you reign, you ancient Zion's king. Kadosh, Kadosh, you are mighty on your throne. You reign, you reign, you reign, you reign, you ancient Zion's king. Kadosh, Kadosh, you are mighty on your throne. Pastor Mrs. Esther Alájìkí ló sọ pé yé ògbógo fọ́lẹ̀ mi. Yé ògbógo fọ́lẹ̀ mi. Yé, èmi aláìlẹ́nìyàn rárá. Ó dẹ̀ padà wá gbógo fọ́lẹ̀ mi. Ṣó gbógo fún yín, ògbógo fọ́lẹ̀ mi. Ògbógo fọ́lẹ̀ mi. Yé, èmi aláìlẹ́nìyàn rárá. Ó dẹ̀ padà wá gbógo fọ́lẹ̀. Lórí pásítọ̀, Ọlọ́run àgbáyé o, you are mighty. Somebody shout hallelujah.
Hallelujah.
Happy 50th birthday, Pastor Mrs. Esther Alajiki. Can you type golden, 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 golden testimonies? Type golden testimonies. Are you ready? Ọlọ́run àgbáyé, you are mighty. Ẹ type mighty, you are mighty. Lórí ayé mọ́mì, you are mighty. Lórí ọmọ mọ́mì, you are mighty. Lórí ilé mọ́mì, you are mighty. Ṣebí wàá lọ fojú àrùn ṣaṣọ bóra. Ṣebí wàá lọ fojú àrùn ṣaṣọ bóra. Ọlọ́run àgbáyé o, you are mighty o. Ọlọ́run àgbáyé, you are mighty. Hey. Ìjú ẹ̀dá tó bá mighty. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ṣebí wàá lọ fojú àrùn ṣaṣọ bóra. Ṣebí wàá lọ fojú àrùn ṣaṣọ bóra. Màmá David, Ọlọ́run àgbáyé o.
You are mighty.
Are you ready? Ó ti yí bíríbírí ó kọ mí o. Ó yí bíríbírí bírí kan yín o. Màmá Dá ó yí bíríbírí Màmá David, àánú Olúwa yí kan mi o.
Bírí kan mi o.
Màmá Samuel, ó yí bíríbírí bírí kan ẹ o. Màmá Michael,
Oyin bírí bírí kan ẹ o.
Michael Alabi ló ń dúpẹ́.
Oyin bírí bírí kan ẹ o.
Ó yí bíríbírí bírí bírí bírí.
Àánú Olúwa yìí kan ẹ o.
Every other God, yeah, they are the works of men. You are the only God. There is none like you. All other gods,
All other gods,
they are the works of men.
works of men.
You are the only God.
You are the only God.
Pastor Mrs. Esther Alaji.
There is none like you.
Ìgbà tí mo rò iṣẹ́ ìyanu bàbá láyé mi, mo rí wípé mo jẹ́ Jésù mi lọ́pẹ́ rẹpẹtẹ. Mo jẹ́ lọ́pẹ́, ó mo jẹ́ bàbá lọ́pẹ́ o. Ìgbà tí mo rò iṣẹ́ ìyanu bàbá láyé mi, mo rí wípé mo jẹ́ Jésù mi Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà, Ọlọ́run tó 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 tóbi, Ọlọ́run bàbá bàbá gbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe.
lọ́pẹ́ rẹpẹtẹ.
No one, nobody like him. I've been to many places,
I've been to many places,
searching for a better life.
searching for a better life.
I found nobody,
No one,
nobody like him.
nobody like you, nobody like you.
Oh, hail my Jesus. Come on, everybody. Put your hands up. Put your hands up. Everybody. Lift Jesus up. Ebube, ebube, ebube dike. Somebody hail my Jesus. Ebube, ebube, dike. Somebody hail my Jesus. Ebube, ebube, ebube dike. Alágbára bí àrá o. Yeah. Alágbára bí àrá o. Ayérayé o. Kìnìún Júdà. Kìnìún Júdà. Alágbára bí àrá o. Ẹ̀yà Júdà.
Kìnìún dé, ẹ̀yà Júdà.
Are you ready? Alágbára bí àrá o. Ẹ̀yà Júdà.
Kìnìún dé, ẹ̀yà Júdà.
Alágbára bí àrá o. Ẹ̀yà Júdà.
Kìnìún dé, ẹ̀yà Júdà.
You were great, yes, you are. Holy One. You walk upon the sea. You raised the dead. If you know the song, can we sing along? You reign in majesty, mighty God. Everything, everything written about you is great. Put your hands up and say, you are great, you are great. Lórí Pastor Esther, you are great. Ayérayé ò tóbi.
You are great.
Mama David sọ bẹ́ẹ̀, you are great. So great, Jesus, you are great. So great, you are great. Everything written about you. Orúkọ tó gbà mí là ó, òmùnú mi dùn, ó pa mí lẹ́rìn ayọ̀ yé.
Aládé wúrà ni àwímáyé.
You are worthy.
Asọ̀rọ̀ mọ́tàsé Ọlọ́run àwọn ọlọ́run.
Lọ́ba tí mo ní, Ó ṣe mí lóore ni mo ṣe wá dúpẹ́.
Jọ, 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 owó lolúwa, dúpẹ́, jọ, yé, jọ, yé, owó lolúwa.
Are you ready? What are you doing?
I am dancing.
Are you dancing at all?
I am dancing.
Are you shaking your body?
I am dancing.
Daddy Deji Olaoye, God bless you.
I am dancing.
What are you doing?
I am dancing.
Pastor Mrs. Esther, kí lẹ̀ ń ṣe yìí?
I am dancing.
Mọ́mí ṣe ń jó báyìí.
I am dancing.
Pastor Ọlábímpé Lawal.
I am dancing.
Daddy Ọlábísí Bello.
I am dancing.
Mọ́mí Oyè Báńgbóṣe.
I am dancing.
Look around you, look around you. Hey. Look around you and say, hey, onídúró mi ẹ ṣeun o.
One thing, one thing, one thing, one thing, one time. Come on.
Hey, onídúró mi ẹ ṣeun o. Torí pé bójú ènìyàn ló dúró ni wá ti máa sọ̀rọ̀. Bójú ènìyàn ló dúró ni wá ti sá lọ. Bójú ènìyàn ló dúró ni wá ti máa sọ̀rọ̀. Onídúró mi ẹ ṣeun o. Ẹ ṣé bàbá. Onídúró mi ẹ ṣeun o. Onídúró mi ẹ ṣeun o. Bójú ènìyàn ló dúró ni wá ti máa sọ̀rọ̀. Bójú ènìyàn ló dúró ni wá ti sá lọ. Bójú ènìyàn ló dúró ni wá ti máa sọ̀rọ̀. Onídúró mi ẹ ṣeun o. Bójú èèyàn ló ń dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Pastor Mrs. Esther Alájìkí tó dá sí. Bó jẹ́ èèyàn ló ń dúró ni wọ́n á ti sá lọ ayérayé. Bó jẹ́ èèyàn ló ń dúró ni wọ́n á ti máa sìnrègùn. Onídùúró mi ẹ ṣeun o.
What have you not done for me? Pastor Mrs. Esther Oluyemi Alajiki Dúpẹ́. What have you not done for me? Ó dáàbò bo David, ó dáàbò bo Samuel, Michael Alabi, gbogbo wọn wà lálàáfíà. Wọn ò tójú mi kú. Ọfà àwọn ọmọ ìjọ ò bá wọn lójijì, ọpẹ́ ńlá mo mú wá. Ààbò mi, ìrànlọ́wọ́ mi, ìgbédìde mi, ìsọdi mímọ́, ọlá mi, ìmúgbòòrò, àṣírí bíbò, ọwọ́ àìrí tó ń jagun ayé mi o, àtẹ̀rẹ̀rẹ̀ kárí ayé, ojú kan lùkọ́ pa, ọ̀pá kan wò kan yé. Ó ṣe é lórí Pastor Mrs. Esther. Ìwọ ló dá Olúyẹmí Alájìkí sí. Ọjọ́ òní kì í ṣọjọ́ tá à ń péjọ ṣọ̀fọ̀. A ò péjọ dáwọ́ opó sí. Wọ́n lọ tẹ́ wọn sí mọ́ṣúárì, ọpẹ́ ńlá la mú wá. You are worthy, Jesus. You are worthy. You are worthy of our praise. Wọn ò torí mi náà jà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́, mo fi ìf'Olúwa. Èmi erùpẹ̀ lásán tó ṣe lénìyàn. Erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lógo. Mi ò jọra mi lójú, mo fọpẹ́ fún ọ. Èmi náà rèé, Olúwa. Èmi erùpẹ̀ lásán tó òun fún láṣọ wọ̀. Ó gbà kí n wọṣọ tán, kí n bọ́ sọ́jà, kí n yá mọ́ra mi lára. Erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lógo. Mi ò jọra mi lójú, mo fọpẹ́ fún ọ. Somebody lift your voice. Èmi náà rèé, Olúwa. We wish you, Mom, many happy returns of your day, long life and prosperity. We love you. Thank you for your prayers. Thank you for so much, Pastor Mrs. Esther Alajiki. God will continue to prosper you and make your way prosperous. Happy birthday to you. Can we sing happy birthday song together? Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday to you.